Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nínú ayé tá a wà yìí, ètò Ọlọ́run Ọba ni. Nǹkan kó kàn máa jẹ́ sábàbí sábàbí sí nǹkan kan ni láti ṣẹlẹ̀. Gbogbo bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bó ṣe rìnrìn àjò rẹ̀ tó fi di ààrẹ Nàìjíríà, sábàbí ni. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí àjọ INEC, àjọ tó ń rí sí ètò ìdìbò lórí Nàìjíríà, tán fi pronounce Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ tí ìlú dìbò yàn, ó ti wà ní ètò Ọlọ́run ni, ó ti wà ní àkọsílẹ̀ ni. Àwọn ìgbésẹ̀ tó wáyé, àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn, àwọn yẹn kàn dàbí wọ́n kàn dàbí àwọn yẹn kàn dàbí àtẹ̀gùn, wọ́n dàbí sábàbí tí nǹkan kó fi ṣẹlẹ̀. Ó ní àwọn ìgbésẹ̀ àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn lọ́jẹ́. A ti kọ́ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yóò dìbò, yóò wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀ Nàìjíríà ni.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Ṣáájú ká tó mẹ́nu bà àwọn nǹkan tí a fẹ́ sọ gan ní pàtó, ẹ má gbàgbé láti bá ní share fídíò yìí, ẹ bá ní share rẹ̀, ẹ bá ní like ẹ, ẹ dẹ̀ tẹ love. Ẹ bá ní share program yìí, ẹ bá ní love ẹ, kẹ́ dẹ̀ bá ní like ẹ. Àṣírí ńlá kan òun la fẹ́ sọ, ọ̀rọ̀ ńlá kan òun la fẹ́ gbéyẹ̀wò nínú program yìí. Ẹ bá ní share rẹ̀, ẹ jẹ́ kó káàkiri àgbáyé, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé, ẹ jẹ́ kó rìn débi tó yẹ kó rìn dé. Kì í ṣe olóyè Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìkan ni ààrẹ Muhammadu Buhari ló dá lọ́lá. Ó fi oyè national honour, ó fi dá igbákejì ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ìyẹn Shettima, ó fi oyè náà dá lọ́lá, ìyẹn GCON, ó fi dá lọ́lá. Níbo la wá ń lọ? Kí ni kókó ọ̀rọ̀ wa tá a fẹ́ mẹ́nu bà nínú prógrámù yìí? Ẹ má gbàgbé pé mo ní kẹ́ ẹ bá ní share fídíò yìí, ẹ bá ní share rẹ̀ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá ní share rẹ̀ káàkiri àwọn social media handle yín, ẹ bá ní share rẹ̀, share àwọn group tẹ́yìn náà bá wà, ẹ bá ní share rẹ̀, ẹ bá ní like ẹ̀, share àwọn pages tẹ́ bá mọ̀, kó lè débi tó yẹ kó dé, kó lè débi tó yẹ kó rìn dé. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀, lára nǹkan tá a fẹ́ yẹ̀wò lórí prógrámù yìí, lórí ètò yìí, ó ní ọ̀rọ̀ tí ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ tó sọ gẹ́gẹ́ bí respond sí àmì ẹ̀yẹ tí ààrẹ Muhammadu Buhari tó fi dá lọ́lá. Màá quote àwọn ọ̀rọ̀ tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ, màá sọ ní èdè òyìnbó gẹ́gẹ́ bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe sọ gan, kí n tó wá tú palẹ̀ ní èdè tiwantiwa, èdè Yorùbá. Díẹ̀ nínú ọ̀rọ̀ tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ òun ni mo fẹ́ mú jáde o. Mo mú mo yọ́ ń bẹ̀, mo yọ́ ń bẹ̀ ni àwọn tí mo nílò ń bẹ̀ òun ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́ yìí. I quote, "President Buhari, you have shown courage in taking tough decisions others avoided. One such decision was to recognize the injustice, underline injustice of the annulment of 1993 election, to designate June 12 as Democracy Day, To designate June 12 as Democracy Day and to bestow the nation's highest honor on the late MKO Abiola. As much as anyone could, you reach back into history to set the record straight and heal a festering wound. The justice you did in this matter lends special meaning to today, which is 25th May 2023. Ohun tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ń gbìyànjú sọ nínú àwọn ọ̀rọ̀ tí mo sọ lóyìnbó yẹn, ó ní wípé kò sí àní-àní pé Ààrẹ Muhammadu Buhari ó fi ìgboyà hàn láti ṣe kíni o, láti gbé ìgbésẹ̀ takuntakun, ìgbésẹ̀ tó lágbára tí àwọn kan ń bẹ̀rù láti gbé. Àwọn wo? Tí àwọn kan tí wọ́n ń bẹ̀rù láti gbé, àwọn wo? Ó tẹ̀síwájú. One such decision was to recognize the injustice of the annulment of 1993 election, to designate June 12 as Democracy Day and to bestow the national highest honor on the late MKO Abiola. Ó ní kí ni ìgbésẹ̀ náà, kí ni ìpinnu náà tí ààrẹ orílẹ̀ Nàìjíríà tó ṣe, tó gbé? Ó ní pé ó mọ̀ wípé ìfẹ̀tọ́ ẹni dunni, ìtẹ̀tọ́ ẹni mọ́lẹ̀, àìsí òdodo, ó ní bí ààrẹ olórí orílẹ̀-èdè ológun nígbà náà bí wọ́n ṣe dàǹbarú èsì ìbò tí ìlú dì láti yan olóyè MKO Abiola gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nínú oṣù kẹfà ọdún 1993, tó wá jẹ́ pé ààrẹ Muhammadu Buhari ló wá gbé ìpinnu alágbára, ìgbésẹ̀ akin láti rí láti sọ ọjọ́ 12 oṣù kẹfà di ọjọ́ àyájọ́ ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń béèrè fún, tí wọ́n ti ń pariwo fún títí di ọjọ́ tí ààrẹ Muhammadu Buhari tó kéde June 12 gẹ́gẹ́ bí ọjọ́ àyájọ́ ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà náà. Ó tẹ̀síwájú, ó ní kì í tún wá ṣe pé ààrẹ Muhammadu Buhari ó tún wá kéde June 12 gẹ́gẹ́ bí ìjọba tiwantiwa nìkan lórílẹ̀ Nàìjíríà, ọjọ́ tá a máa ṣe ayẹyẹ ìjọba tiwantiwa nìkan lórílẹ̀ Nàìjíríà, bí ó ṣe pé tó tẹ̀síwájú láti fún olóògbé MKO Abiola tí ìlú dìbò yàn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀ Nàìjíríà lọ́dún 1993, ṣùgbọ́n tí wọ́n dàǹbarú èsì ìbò yẹn nígbà yẹn, tó wá kéde rẹ̀ gẹ́gẹ́ bí tó wá fún ní àmì ẹ̀yẹ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, GCFR, fọkàntì ẹ̀jẹ̀ yìí pé ó ti dolóògbé nígbà yẹn. Ó ní pẹ̀lú nǹkan tí ààrẹ Muhammadu Buhari ṣe yìí, ó ló jẹ́ kó yé wa yìí pé ààrẹ Muhammadu Buhari kò gbàgbé ìtàn, torí pé ìtàn ò ní tán, tó sì jẹ́ wípé ó mọ̀ wípé egbò àdá àjínà ò ní ìgbésẹ̀ tí àwọn tó wà níjọba nígbà náà tí wọ́n gbé láti wọ́gilé èsì ìbò Tó gbé tí ìlú dìbò yàn láti gbé ààrẹ olóyè MKO Abiola wọlé nígbà náà. Pẹ̀lú nǹkan yẹn, pẹ̀lú ọ̀rọ̀ tí ó wá jáde lẹ́nu Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yẹn, ó túmọ̀ sí wípé kò sí àní-àní, kò sí wọ́n ní wípé kò sí àbí bọ́yá tàbí bọ́yá wípé ẹsẹ̀ olóyè, ẹsẹ̀ ààrẹ Muhammadu Buhari ó ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló máa tẹ̀lé, pàápàá jùlọ láti jẹ́ kí ọjọ́ 12 oṣù kẹfà kó sì wà gẹ́gẹ́ bí àyájọ́ ọjọ́ ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè Nàìjíríà. Léyìí tó túmọ̀ sí pé ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 tá a wà yìí, léyìí tó jẹ́ pé ọjọ́ yẹn ni ààrẹ Muhammadu Buhari ló máa gbé agbára àti àṣẹ gbogbo dúkìá ìjọba lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ gẹ́gẹ́ bí ààrẹ tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà. Léyìí tó wá túmọ̀ sí pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yóò kàn gba ọ̀pá àṣẹ agbára ìjọba ìṣàkóso ní on the 29, ọjọ́ 29 oṣù karùn-ún ni, ṣùgbọ́n ó di ọjọ́ 12 oṣù kẹfà, June 12, tí yóò máa ṣe ayẹyẹ, tí yóò máa bá ọmọ orílẹ̀ Nàìjíríà sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àyájọ́ ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè Nàìjíríà. Pẹ̀lú nínú àwọn ọ̀rọ̀ míì tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó bá àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà sọ níbi ayẹyẹ tí ààrẹ Muhammadu Buhari tó ti fún un ní oyè àmì ẹ̀yẹ tó ga jùlọ lórílẹ̀ Nàìjíríà, National Honour, Grand Commander of Federal Republic of Nigeria, GCFR. Lára àwọn ọ̀rọ̀ tó sọ, ẹ̀jẹ̀ wà ń bẹ̀ o. Kí ni mo pè é? Ẹ̀jẹ̀, promise, promise. Ó jẹ́ kó yé wa, Aṣíwájú Bọ́lá Ahmed jẹ́ kó yé wa yí pé tí ń bẹ ní iwájú òun yìí, òun ti gbà á gẹ́gẹ́ bí iṣẹ́ ìsìnrúùlú, gẹ́gẹ́ bí iṣẹ́ takuntakun láti mú kí orílẹ̀ Nàìjíríà kó tẹ̀síwájú, kí orílẹ̀ Nàìjíríà kó débi gíga tí àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà tí wọ́n fojú sùn, tí wọ́n fi dìbò gbé wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀ Nàìjíríà nínú ìbò tó kọjá. Ẹ ṣé Abíọ́dún Ajíbọ́lá, ẹ ṣé adúpẹ́, ẹ tún wò wá. Abdulhafiz Ọlábọ̀wálé, Mahmood Abíọ́lá, ẹ ṣé, ẹ̀yin náà ń wò wá. Mr Gbénga Ọlámídé Fúlàní, ẹ ṣé, ẹ̀yin náà ń wò wá, tàbí Fúlàní, ẹ̀yin náà ń wò wá, ẹ ṣé àdúpẹ́. Ẹ máa bá ní share fídíò yẹn, bá ní share rẹ̀, kẹ́dẹ̀ bá ní like ẹ̀. Ẹ ṣé, ẹ̀ ń wò wá, ẹ bá ní share rẹ̀ kí àwọn míì náà kí wọ́n lè join wa, kí wọ́n lè join wa. Lára ibi tá a wá ń lọ, ó ní oríṣiríṣi àwọn ọ̀rọ̀ dó àhesọ ọ̀rọ̀ ni, àhesọ ọ̀rọ̀ ni, ṣùgbọ́n a gbọ́dọ̀ mẹ́nubà, a gbọ́dọ̀ sọ wípé àwọn kan ń pète, pé àwọn kan ń dọ́gbọ́n, àwọn kan ń gbèrò láti má jẹ́ kí ayẹyẹ ìgbà ọ̀pá àṣẹ àti agbára ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 kó wáyé tàbí kó lọ ní ìrọwọ́rọsẹ̀. Ẹ jẹ́ ká máa sọ fún àwọn yẹn yìí pé ọkọ̀ tó ti lọ òní wọ́n ń ṣẹ́wọ́ sí, ọkọ̀ tó ti gbéra Òun ni wọ́n fẹ́ máa fà sẹ́yìn, tó sì jẹ́ pé ìṣẹ́rò ni. Kò possible kéèyàn ó kéèyàn kó máa fa ọkọ̀ tó ti wà ní motion, tó ti gbéra tán, kó máa fà á sẹ́yìn. Zero ni. Ọkàn bí àpéyàn kan waste energy, bí àpéyàn kan ń fi agbára rẹ̀ ṣòfò, òun ni mo rí sí. June 12, May 29 ó máa wáyé. May 29, 2023 ó máa wáyé. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó dẹ̀ máa gba agbára àti àṣẹ ìṣàkóso. Pẹ̀lú bí nǹkan ṣe rí, ẹni tó bá fẹ́ orílẹ̀ Nàìjíríà tòótọ́, tó bá sì fẹ́ ìlọsíwájú fún orílẹ̀ Nàìjíríà, tó dẹ̀ fẹ́ àlàáfíà fún orílẹ̀-èdè Nàìjíríà, fúnlẹ̀ Nàìjíríà, kò sí nǹkan kan míì tó yẹ kó máa ṣe báyìí tí kó máa gbàdúrà pé kí ìjọba tuntun tó fẹ́ gba ìṣàkóso kó tu orílẹ̀ Nàìjíríà lára, kó tu kó wá lára, kó rọ kó wá lọ́rùn, kó jẹ́ sábàbí ìlọsíwájú, kó jẹ́ sábàbí ìgbéga fún gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà pátá. Àdúrà tó yẹ ká máa ṣe nìyẹn. Kémi ó rí tèmi ṣe, kí wọn náà rí tiẹ̀ ṣe. Kíjọba tuntun tó fẹ́ wọlé yìí kó tù mí lára, kó tù wọ́n náà lára. Àdúrà tó yẹ ká máa ṣe nìyẹn pẹ̀lú bí tí nǹkan dé dúró yìí. Torí pé kò sí béèyàn mú yẹ ẹ̀ lẹ́yìn, béèyàn pàyẹ́ ẹ̀, béèyàn pa bàbá ẹ̀, béèyàn kó kànga. May 29 yóò wáyé. Excuse me, ẹ má bínú. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yóò gbàjọba gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀ Nàìjíríà. Kí wá ló dé tó ní máa bẹ lọ́hùn kó orí tiẹ̀ ṣe? Kí ló dé tèmi náà ní máa bẹ lọ́hùn pé kí n rí tèmi sí, tó wá jẹ́ pé ìdí kó sá bàjẹ́ nìwọ́ wà? Èmi ò ní sí ìdí kó bàjẹ́, ìdí kó dáa kó dáa kó dáa lèmi ọ wà. Ẹni tó bá ní ìgbàgbọ́ yóò mọ̀ wípé gbogbo ètò Ọlọ́run, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nínú ayé tá a wà yìí, ètò Ọlọ́run ọba ni. Nǹkan kó kàn máa jẹ́ sábàbí sí nǹkan kan ni láti ṣẹlẹ̀. Gbogbo bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bó ṣe rìnrìn àjò rẹ̀ tó fi di ààrẹ Nàìjíríà, sábàbí ni. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí àjọ INEC, àjọ tó ń rí sí ètò ìdìbò lórí Nàìjíríà, tán fi pronounce Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ tí ìlú dìbò yàn, ó ti wà ní ètò Ọlọ́run ni, ó ti wà ní àkọsílẹ̀ ni. Àwọn ìgbésẹ̀ tó wáyé, àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn, àwọn yẹn kàn dàbí wọ́n kàn dàbí àwọn yẹn kàn dàbí àtẹ̀gùn, wọ́n dàbí sábàbí tí nǹkan kó fi ṣẹlẹ̀. Ó ní àwọn ìgbésẹ̀ àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ńlọ́jẹ́. A ti kọ́ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yóò dìbò, yóò wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀ Nàìjíríà ni. Kọ́bẹ̀ Èdùmàrè kí ó lọ́rẹ̀ ẹ̀mí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní di dáadáa fúrílẹ̀ Nàìjíríà. Kó ṣe ẹ ṣe àdúpẹ́ o, bẹ́ẹ̀ ṣe ń wò wá, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ bá ní ṣíà fídíò wa, ẹ bá ní ṣíà rẹ̀ kó lè bá káàkiri àgbáláyé. Mr. Gbẹ̀ngà Fílàní Ọlámídé Àríyìn, ẹ ṣe àdúpẹ́ o. Ẹ bá ní ṣíà rẹ̀, bá ní ṣíà rẹ̀ kó lè bá káàkiri àgbáláyé. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀, a ti kọ́ pé bí yóò ṣe ìrìn àjò tiẹ̀ nìyẹn tí yóò fi di ààrẹ tí ìlú dìbò yàn lóde Nàìjíríà. Ẹ jẹ́ agbára kò tí lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. May 29 ó máa wáyé ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó sì máa gba ìṣàkóso gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀ Nàìjíríà. Tajudeen Olówó Kéré orúkọ tèmi o, níkànnì Ọ̀tàsánsán. Thank you, God bless you.